Ó gọ̀ǹtì ọ, EFCC kéde orúkọ àwọn gómìnà 68 tí wọ́n kó òbítíbitì owó jẹ lásìkò wọn. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti jìbìtì lílù nílé wa, Economic and Financial Crimes Commission (EFCC), ti kéde pé ó kéré tán 68 lára àwọn tó ti ṣe gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí ní ìwádìí àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n kówó rọ̀gùnrọ̀gùn jẹ nígbà tí wọ́n fi wà lórí àlééfà nípìnlẹ̀ kówá wọn. Àròpọ̀ owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 2 ó lé bílíọ̀nù 47 náírà, 2.187 trillion, ni wọ́n jalè rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí EFCC fi léde lórí ìkànnì ayélujára wọn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2024 yìí, níbẹ̀ ni wọ́n ti to orúkọ àti ìpínlẹ̀ ọ̀kọ̀ọ̀kan àwọn gómìnà tọ́rọ̀ náà kàn lẹ́sẹẹsẹ. Wọn láwọn sì ń tanná wòdì gbogbo wọn lọ́wọ́. EFCC ní àwọn gómìnà tí wọ́n ń sọ yìí kì í ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò nìkan, àmọ́ àwọn tó ti ṣàkóso bọ̀ látìgbà tí Nàìjíríà ti kúrò lábẹ́ ìjọba ológun lọ́dún 1999 ni. Àjọ náà ní ó kéré tán gómìnà bíi 90, 170 láti ní láti 1999, títí kan àwọn 18 tí wọ́n ṣe adelé gómìnà, àwọn 54, 114 tí wọ́n ṣe sáà méjì méjì, àtàwọn tí ilé-ẹjọ́ gé sáà ìṣàkóso wọn kúrú tí wọ́n yọ nípò, àtàwọn tí wọ́n ti kú pàápàá. Àmọ́ mẹ́rin péré láàrin àwọn 68 tí wọn kò lè rí èpè ìkówójẹsẹ́ yìí ní EFCC sì ṣàṣeyọrí láti gba ìdájọ́ lòdì sí wọn, torí ẹjọ́ àwọn mẹ́rin ọ̀hún ti rìnrìn àjò dé Supreme Court níbi tẹ́jọ́ máa ń pẹ̀kun sí, tí wọ́n sì ti dá wọn lẹ́bi. Àwọn mẹ́rin ọ̀hún ni Olóyè Lucky Igbinedion tìpínlẹ̀ Edo, Olóògbé DSP Alamieyeseigha ní Bayelsa, Alàgbà Jolly Nyame ti ìpínlẹ̀ Taraba àti Joshua Dariye láti Plateau. Ẹ ó rántí pé lásìkò ìṣèjọba Muhammadu Buhari tó kọjá ló yọ Dariye àti Nyame kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kújẹ́ níbi tí wọ́n ti ń faṣọ péńpé roko ọba lọ́wọ́. Orúkọ àwọn gómìnà tó gbọ́n owó gbẹ ní kótó ọba nípìnlẹ̀ wọn ọ̀hún àti iye tí wọ́n ṣírò sí wọn lọ́rùn ní: Olóògbé Abubakar Audu, ìpínlẹ̀ Kogi, bílíọ̀nù 11 dín díẹ̀, 10.966 billion; Yahaya Bello láti Kogi, 80 bílíọ̀nù lé díẹ̀, 80.2 billion; Idris Wada, Kogi, 500 million. Ní ìpínlẹ̀ Èkìtì tí èèyàn inú rẹ̀ kò fi bẹ́ẹ̀ tó nǹkan, Peter Ayọ̀ Fáyọ̀ṣe, bílíọ̀nù 7 dín ṣíún, 6.9 billion, nígbà tí Káyọ̀dé Fáyẹ̀mí, ìpínlẹ̀ Èkìtì, bílíọ̀nù 4 náírà ni wọ́n lọ pòórá mọ́ ọn lọ́wọ́. Rashidi Ládọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́, 4.7 billion; Christopher Alao Akala tó ti dolóògbé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, 11.5 billion; Chimaroke Nnamani láti Enugu, bílíọ̀nù 5 ó lé ló sọnù mọ́ ọn lọ́wọ́, 5.3 billion; Sullivan Chime láti Enugu kan náà, mílíọ̀nù 450, 450 million ní tiẹ̀. Theodore Orji àtàwọn ọmọ rẹ̀ nípínlẹ̀ Abia, ọ̀tàlélẹ́gbẹ̀ta bílíọ̀nù dín díẹ̀, 551 billion ló sọnù mọ́ wọn lọ́wọ́. Àwọn yòókù ní Abdullahi Adamu láti Nasarawa, 15 billion; Joshua Dariye, Plateau, 1.16 billion; Timipre Sylva, Bayelsa, 19.2 billion; Danjuma Goje láti Gombe, 5 billion; Aliyu Wamakko, Sokoto, 15 billion; Sule Lamido láti ìpínlẹ̀ Jigawa, 1.35 billion; Saminu Turaki, Jigawa kan náà, 36 billion; Bello Matawalle ní Zamfara, 70 billion; Lucky Igbinedion láti Edo, 4.5 billion; Musa Kwankwaso láti Kano, 10 billion; Peter Odili láti ìpínlẹ̀ Rivers, 1,000 billion; Jolly Nyame láti Taraba, 1.64 billion; James Ngilari láti Adamawa, 167 million; Abdulaziz Yari láti Zamfara, 84 billion; Godswill Akpabio láti Akwa Ibom, 100 billion; Abdulfatai Ahmed ní Kwara, 9 billion. Ali Modu Sheriff láti Borno, 300 billion. Willie Obiano ní Anambra, 43 billion. Ibrahim Dankwambo, Gombe, 1.3 billion. Darius Ishaku láti Taraba, 39 billion. Ramalan Yero láti Kaduna, 700 million. Achike Ndenwa láti ìpínlẹ̀ Imo, 350 million. Rochas Okorocha láti Imo, 10.8 billion. James Ibori, Delta, 40 billion. DSP Alamieyeseigha tó ti dolóògbé, 2.655 billion. Gabriel Suswam láti ìpínlẹ̀ Benue, 3.111 billion. Samuel Ortom láti Benue kan náà, 107 billion. Murtala Nyako láti Adamawa, 29 billion. Abdulkadir Kure láti Niger, 600 million. Babangida Aliyu láti Niger, 4 billion. Ibrahim Shekarau láti Kano, 950 million. Adamu Aliero láti Kebbi, 10 billion. Usman Dakingari àti ìyàwó rẹ̀, 5.8 billion. Attahiru Bafarawa láti Sokoto, 19.6 billion. Jonah Jang ní ìpínlẹ̀ Plateau, 6.3 billion. Aliyu Doma láti Nasarawa, 8 billion. Tanko Almakura láti Nasarawa, 4 billion. Boni Haruna láti Adamawa, 93 billion. Bindo Jibrila láti Adamawa, 62 billion. Adamu Muazu láti Bauchi, 13 billion. Isa Yuguda láti Bauchi, 212 billion. Muhammed Abubakar láti Bauchi kan náà, 8.5 billion. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.